الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، له الحمد في الأولى والآخرة وإليه المصير. ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. ثم أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba tí kò fẹ́ nǹkan kan lọ́dọ̀ wa tí ó kọjá ọpẹ́. Ọlọ́run sì kẹ́ wa púpọ̀. Nínú ìkẹ́ ni pé a kù láyé dìsín lórí ìjẹ́ mùsùlùmí, lórí wíwà lórí sunnati Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ńlá ni. Ọlọ́run tó wá ní kí a máa rí jẹ, ká máa rí mu ní ìrọ̀rùn. Kódà pé jásí pé àwọn apá kan nínú mùsùlùmí ń kígbe pé ìta náà kò fararọ, kò rọrùn. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, ó rọrùn náà ni o. Èèyàn fẹ́ni tó bá mọ inú rò, tó sì mọ ọpẹ́ dá, tó sì ń wọ ẹni tí ò tó, òun ló lè dúpẹ́. Ṣùgbọ́n ẹni tí bá wọ ẹni tó jù lọ níbi ọ̀rọ̀ ayé, àti dúpẹ́ yóò ṣòro fún lórí ìwàsí tí òun wà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, àwa dúpẹ́ tiwa ní àárọ̀ yìí. Àwa bẹ̀ Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ń pé ọpẹ́ tí a dó fún kó gba ọpẹ́ náà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run kó má bínú sí wa. Kọ́lọ́run kó jọ̀ọ́ jàre kó má yà wá ń kèfèrí. Ẹ̀sìn Islam tí Ọlọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kọ́lọ́run jẹ́ ká tán sórí ẹ̀ ní títàn kan tí kò ní yapa, kò ní yàtọ̀ sí ohun tí Islam tó mú wá. Kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Bí Islam bá ń jẹ́ Islam lára wa, tá a bá mọ Ọlọ́run lọ́lọ́run, tá a sì ń kírun lásìkò, tá a ń gbàwẹ̀, tá a ń yọ zàká, tá a ń ṣe dáadáa sí àwọn èèyàn, kì í ṣe ń pé àwa gan la dédé màmá fúnra wa. Bí ìbáyé ṣe ń pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun ni Ọlọ́run bá fi iṣẹ́ yìí fi rán. Ó wá jẹ́ iṣẹ́ náà, ó ṣàlàyé ẹ̀ dé òpin ìdógó, dé ibi tó yẹ kí yẹn ṣàlàyé nǹkan dé, tí ò ní sí eruku kan lérí ẹ̀ mọ́. Ànábì ṣe orí ẹ̀ ló kú sí.
Dájúdájú èyí tí ànábì ṣe yìí, oore ló ṣe. Àbí Ọlọ́run ọba àlekè ọlá fún ànábì náà bí kọ́lọ́run jẹ́ kí ládàá rẹ̀ kó pọ̀ sí lálkìyàmà, kọ́lọ́run kó ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún un ní alkìyàmà. Àwa tọrọ fún gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni rere, àwọn ẹni tó sin lọ́run ọba pẹ̀lú ẹ̀ títí ó fi lọ, kọ́lọ́run jẹ́ kí alkìyàmà tiwọn náà kó dáa. Bákan náà àtọrọ fáwọn sahabatul kiram, àwọn ẹni àpọ́nlé, àwọn ẹni tí wọ́n jura wọn lẹ̀ fún Islam, lẹ́ni tí ń sọ fún ànábì pé máa ń ṣó àwà lẹ́yìn ẹ pẹ̀lú ẹ̀mí wa, àwà lẹ́yìn ẹ pẹ̀lú ara wa, a sì wà lẹ́yìn ẹ pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run bá tó fún wa láyé. A máa bẹ lẹ́yìn ẹ títí Islam fi débi tó yẹ kó dé. Àwọn sọ̀hábà yìí, eré ẹ̀ ni wọ́n kú sí tí wọ́n fi parí ayé náà. Kọ́lọ́n jẹ́ kí alkiyama kó dáa fún àwọn náà. Fi dórí gbogbo àwọn ẹni tí wọ́n tẹ̀lé wọn lẹ́yìn bẹ́ẹ̀ lórí dáadáa, kọ́lọ́n kó ṣe bẹ́ẹ̀ fún àwọn náà. Gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ, àwọn ìmáàmù tí wọ́n ti lọ, gbogbo àwọn ọmọ kéwú tí wọ́n ti lọ, àwọn mùsùlùmí tòótọ́ tí wọ́n ti lọ, wọ́n ti ń bẹ ń po tòótọ́, wọ́n kò nípò ìtàn báyìí ní báyìí kọ́, wọ́n ti dé ipò gan ní àfijú, wọ́n ti rí gbogbo ẹ̀ bó ṣe lọ. Ọlọ́run dákun, tí wọ́n bá ń bẹ ní ọwọ́ ìkẹ́, Ọlọ́run bá wa ṣàlékún ẹ̀ fún wọn. Tí wọ́n bá ń bẹ lọ́wọ́ elékejì, Ọlọ́run dákun, bá oníkẹ́ ni, aláàánú ni, alábà aláforíjì ni ẹ, bá wa ṣàánú wọn. Ọlọ́run kò foríjì wọn, Ọlọ́run kò kẹ́ wọn ní kẹtì ọlá, kíkẹ́ tí ọlá wọn ni kò ṣe fún wa ní ọ̀la alkiyama. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn eléyìí, a bẹ̀ Ọlọ́run fún àwọn olùdásílẹ̀ ètò yìí tí wọ́n dúró tì, àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Àríkọ́ṣe tí wọ́n gbé ètò yìí báyìí kalẹ̀. A bẹ̀ Ọlọ́run ọba fún wọn, Ọlọ́run má jẹ́ kú sí kèfèrí, Ọlọ́run má ṣe wọ́n ní kèfèrí, Ọlọ́run má jẹ́ kú sí kèfèrí. Ọlọ́run kó ṣàlékún ìgbàgbọ́ wọn, Ọlọ́run kó ṣàlékún ìjẹni Ọlọ́run ọba wọn, Ọlọ́run kó ṣàlékún mímọ́ wọn, Ọlọ́run kó ṣàlékún arísìkí wọn, kọ́lọ́run kó ṣe àlékún níná owó wọn sérí pé báwo ni ẹ̀sìn Ọlọ́run ṣe ní kú, kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fún wọn. La hawla wala quwwata illa billah. Ètò tí wọ́n á gbé kalẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ oyin gẹ́, má jẹ́ ó dàrú mọ́ wa lọ́wọ́. Àwọn abẹ náà fún gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba eré òkun yìí kọjá fi ṣe àlàyé ẹ̀sìn Islam fún àwọn èèyàn. Gbé báyìí ló ti yẹ kí a ṣe é, kò yẹ ká ṣe é báyìí. Kọ́lọ́run kó dúró ti ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́run kó bò wá láṣìírí láyé ní kọ̀kọ̀ sàárè gbangba alkiyama. Èyí báyìí tí a wá ń ṣe yìí báyìí, ikhlas tí máa ń wà nínú ẹ̀, tí máa ń jókòó nínú ẹ̀, tọ́lọ́run fi máa ń gbà lọ́dọ̀ èèyàn, Ọlọ́run kó jogún ẹ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ẹni tó ti ní, Ọlọ́run má bàjẹ́ mọ́ lọ́wọ́. Ẹni tí ò tí ì ní, Ọlọ́run dákun má ṣàgbé sínú igbá ẹ̀, kò ṣe ní ohun tí òun náà fi máa ṣẹ̀ṣẹ̀ mí ayé ẹ̀ ní gbogbo ohun tí ó bá ṣe láyé náà. Iṣẹ́ náà má dàrú mọ́ wa lọ́wọ́, Ọlọ́run má jẹ́ á ṣì sọ o, wọ́n sì jẹ́ ká ṣì wí. Gbogbo àwọn tó wá ń gbọ́ wa nílé, Ọlọ́run má jẹ́ á ṣì wá gbọ́. La hawla wala quwwata illa billah. Àwa abẹ Ọlọ́run fún àwọn àmọ́wọ́ ẹ̀rọ tí wọ́n ń tún gbogbo ẹ̀ ṣe tí fi ń jáde sáyé dáadáa. Kọ́lọ́n kó bá wa dúró tí àwọn náà, kọ́lọ́n kó lákìísí wọn o, kọ́lọ́n kó fi àlàáfíà kó fi ṣọ̀ṣọ́ fún wọn láyé, wọ́n sì rí Islam náà kájọ rí ṣe pẹ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí ó máa jẹ́ ọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad kan sallallahu alayhi wa sallam tó wá ṣàlàyé àwọn nǹkan kan fún wa ní ohun tí ó léwu yéye fáwọn mùsùlùmí pé tí a bá lọ ṣe á ṣe ń gbàǹgbádùn ayé ni, Ṣé à ń pèsè ìyà kalẹ̀ ká tó kó láyé, ká tó lọ jẹ ní kọ̀kọ̀ sáré tó di gbọ̀ngbà kíá? Hadithi báyìí nínú àwọn hadith tó lágbára nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Hadithi yìí lára àwọn hadith kan tí a máa ń kẹ́tí gbọ́ dáadáa, tó sì gbọ́ lágbọ́yé, tó sì wàá dà níyàn lẹ́ẹ̀kan náà pé bóun ṣe gbọ́ yìí o, ò lè lílò wọn fẹ́ júlẹ̀ mọ́ tóun fi kó láyé náà. Mo mọ̀ dájú pé tó bá ṣe bẹ́ẹ̀, oríire tó ká ojú òṣùwọ̀n òun ló máa ṣe. Ó ti làámì kónú àwọn aburú, ó ti súnmọ́ ìjẹni Ọlọ́run, ìṣẹ̀mí ayé ẹ ọfẹ́ ti bẹ̀ máa tò, ọfẹ́ ti bẹ̀ máa dùn, ọfẹ́ ti bẹ̀ máa ní ìfọkànbalẹ̀ sí nígbà tó bá gbọ́ hadith náà tó sì lò ó bó ṣe yẹ ká lò, ehun tí ó kì wá nílò rẹ̀, ohun tó kì wá nílò rẹ̀ tó jìnnà sí, èyí tó fà wá lọ sí díẹ̀, ó súnmọ́, ó lò ó ṣe pẹ̀lú ẹ̀mí gbé ànábì ní máa ń sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam. Ànábì wo? Ànábì tó já sí pé wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì táwí Ọlọ́run ròyìn ẹ̀ nígbà ànábì kan ni o, ma yantiqu anil hawa, kì í sọ ìfẹ́ ẹnu ń gbé ohun tó wù mí mo fẹ́ sọ, léyìí tí máa ń mú ohun tó bá wù mí mo fẹ́ ṣe máa mú wá. Ànábì kì í ṣe in huwa illa wahyun yuha. Gbogbo ohun tó bá jáde lẹ́nu ẹ̀ láyé, Ọlọ́run ló fi sí lẹ́nu pé sọ báyìí fáyé tó máa bá Ìsìláàmù lọ. Ìṣẹ̀mí ayé Ànábì wa Muhammad yẹn sallallahu alayhi wa sallam, ànábì náà lọ fi wá gbọ́rọ̀ ẹ̀ báyìí. Èyí tó fẹ́ mo fẹ́ kà fún yín náà ọ̀rọ̀ yìí báyìí kì í ṣe tìfẹ́ nú o, bó ṣe lọ gẹ́lẹ́ ni, bó sì sọ náà àti wá rí àmì rẹ̀ lénìí tó tàn kárí gbogbo ayé. Àwọn ẹni tó ṣáájú wa àwọn náà rí bẹ́ẹ̀ tó tàn kárí gbogbo ayé. Ṣùgbọ́n tèmi ó burúkú tàná lọ, tọ̀la yóò tún burúkú tòní lọ. Táwọn òfin ní wá sínú aburú náà, àyàfi ká gbọ́rọ̀ yìí báyìí ní àgbọ́yé, àgbọ́lò, àgbọ́fijíṣẹ́ fáwọn ẹni tó bá kù nínú ẹ̀. Kọ́lọ́run bá láàánú jùlọ kí ó dákun kó là wá kó nínú aburú tí àwa mùsùlùmí tá a ṣàlẹ́ṣà fúnra wa tá a kó sínú ẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọwọ́ inú ẹgbà wá pé Sa'id ọgbọ̀n mo fẹ́ kà yí báyìí, ọgbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní dájúdájú òjíṣẹ́ Ọlọ́run ọba, ìkí àtọ́lá Ọlọ́run kó máa lọ́ba, ó sọ báyìí. Kí ló sọ? Ó ní latatabi'an sunana man kana qablakum. Ànábì ní ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ọmọ lẹ́yìn mi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ẹ máa tẹ̀lé. Ànábì kan pa latatabi'anna, láàm tó wà ní ìbẹ̀rẹ̀ àti nun tó wà ń parí verb náà, nǹkan verb náà nǹkan páńpé yóò ṣẹlẹ̀. Kì í ṣe pé Ànábì fi ń pèèyàn sí díẹ̀ kọ́, ń fi ń ṣàlàyé bó ṣe lọ fún wa gẹ́lẹ́ káwọn má bàa kó sínú ẹ̀ ni. Bí ó máa wáyé pa máa tẹ̀lé kí nìkan náà, sunana man kana qablakum, ìlànà àwọn ẹni tí wọ́n ṣáájú yín, ẹ máa tẹ̀lé ìlànà wọn. Ànábì ní máa ń sọ̀rọ̀ o sallallahu alayhi wa sallam. Nígbà yìí mùsùlùmí, ẹ máa tẹ̀lé ìlànà àwọn ẹni tí wọ́n ṣáájú yín. Hadwal qudhra bil qudhra.
Ànábì ní ìtẹ̀lé yìí báyìí ńkọ́ yóò máa jẹ́ ìtẹ̀lé kan pé ṣíṣẹ̀ kí n tẹ̀lé. Bí ìgbà ń pé tí yẹn bá gbé idà, tá a bá ju idà bí ṣe máa ń tẹ̀léra wọn yẹn, àbí tá a bá ju ìbọn bí ata àbọ̀ ṣe máa ń tẹ̀léra wọn yẹn, bẹ́ẹ̀ náà la ṣe máa tẹ̀lé àwọn tá a wí yìí. Àwọn tá ní àwọn ẹni tí wọ́n ṣáájú wa ń jásí pé gbogbo ohun táwọn ẹni tá a wí yìí bá ṣe láyé, eré làwọn náà ṣe. Gìgísẹ̀ wa ò ní yàtọ̀ sí gìgísẹ̀ wọn. Ẹ̀yà wa mùsùlùmí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun ní sọ̀rọ̀. Ó ní ẹ máa tẹ̀lé ìlànà àwọn ẹni tí wọ́n ṣáájú yín ní ṣísẹ̀ntẹ̀lé. Ìtumọ̀ rẹ̀ ní pé gbogbo ohun tá bá ti ń ṣe láyé sẹ́, ọ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ làwa náà ò máa ṣe. Hatta idha dakhalu hujra dabb la dakhaltumuhu. Fi débi pé á tẹ̀lé wọn títí tó bá di pé wọ́n rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́ bẹ́ẹ̀, wọ́n lọ kó sínú kòtò egbin, ẹranko tí máa ń ṣèyàn báṣubàṣu, tó bá kó sínú ẹ̀ ńkọ́, la dakhaltumuhu, ẹ̀yin kan ṣe kí ni, ẹ kó sínú ẹ̀ pẹ̀lú wọn. Ta ni ó gbúrò kìnìún nínú igbó kan táwọn yẹn kan mú yín lọ tí ó bá wọn lọ? Ta ni ó gbúrò egbin kọ̀lọ̀kọ̀lọ̀ nínú kòtò kan táwọn ẹnìkan ń lọ pẹ̀lú àyìnmá tó bá wọn lọ? Ta ni tó fẹ́ gbúrò aburú kan síbì kan tó yẹ pa àwọn aláyìnmọ̀ kan pa aburú náà wọ́n ń lọ bẹ́ẹ̀, àbẹ́lòmíì máa ń pa aburú ni, àmọ́ sábà pé ń fẹ́ kí aburú kó ṣe ẹnì kejì tòun, òun ní tì lọ tí wàá ṣe kí ni ó rí ń pa aburú ni ó wà tẹ̀lé ìfi lọ bẹ́ẹ̀, kò lè wáyé. Làákàyọ̀ ọmọ èèyàn kú débẹ̀. Ṣùgbọ́n sábà pé ohun tí atáǹsọ yìí ó pamọ́, ó jẹ́ nǹkan ìkọ̀kọ̀ ààrí lójú báyìí, òun ló ṣokùnfẹ́ láàfin kákún tó jẹ́mi ká kákún tá a bá tán láyé. Alkiyama lé o, kì í ṣe káwàdà. Jẹ́ Ànábì ní ẹ máa tẹ̀lé wọn gẹ̀rẹ́gẹ̀rẹ́ bẹ́ẹ̀ fi débi ń pé tán bá kó sínú kòtò egbin, kòtò ẹranko tí máa ń ṣèyàn bí ò ti yẹ, tán bá kó sínú ẹ̀ ńkọ́, ẹ bá wọn kó sínú ẹ̀, yóò wá ṣe gbogbo yín léṣù papọ̀, ló ṣe yín rádaràda papọ̀. Nínú ẹgbàá wa mi, hatta law kana fihim man ata ummahu alaniyan, títí tabaturi nú àwọn ẹni tá a wí lẹ́ni tó ṣe ká ní pé ó gbọ́ ìyá rẹ̀ sí hòhò ní ọ̀sán gangan lójú táyé, tí gàgá kan ò sí láàrin wọn àti ojú àwọn ọmọ èèyàn tí ń bá yẹ sùn lọ́sàn gangan. Lakana fi ummati man yaf'alu dhalik. Ànábì ni wọ́n rí nínú ìjọ èmi Ànábì wa Muhammad ẹni tó ṣerú ẹ̀ bẹ́ẹ̀ níbi ìtẹ̀lé wọn. Ó wá bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń gbé al-yahudu wa nasara, ṣáwọn Yahudi àtàwọn nasara ló gbà lérò pẹ̀lú gbólóhùn pé àwọn ẹni tó ṣáájú yín? Ànábì ní faman, àwọn tánú bá tún jẹ́ sallallahu alayhi wa sallam, ìgbé àwọn tani ò bá tún jẹ́, ìjà sí pé àwọn gangan ni Ànábì gbà lérò pẹ̀lú gbólóhùn náà, ìgbé àwọn Yahudi àtàwọn nasara àwọn láàmà tẹ̀lé ní ṣísẹ̀ntẹ̀lé, gbogbo ohun tán bá ṣe láyé pátá la fẹ́ ṣe, èyí tí wọ́n bá ṣe àfẹ́ ṣe, ọ̀làjú wọn láfi máa ṣe ọ̀làjú, ìríran wọn láfi máa ṣe ìríran. Gbogbo ọ̀làjú tí Islam mú wá ńkọ́, àní máa ní ọ̀làjú. Gbogbo ohun tí Islam tó mú wá ní ìríran, àní máa ní ìríran. Kí ló sún adé bẹ́ẹ̀? Ẹ̀tàn wọn àti pé ìnífẹ̀ẹ́ ayé ta nífẹ̀ẹ́ ayé tí a mú ẹ̀sìn ta ka sẹ́yìn, a fẹ́ràn Islam. Àìfẹ́ràn Islam wa ń tọ́ka sí pé a fẹ́ràn ọba tó fi Islam ránṣẹ́, Àìnífẹ̀ẹ́ Islam wa ńkọ́ ń tọ́ka sí pé àfẹ́ràn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. À ń pe Islam nírọ́, à ń pe Ọlọ́run ba ní onírọ́, à ń pe Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní kíni lónírọ́. Kò wá sí ohun tá à ń fẹ́ láyé tá a rí ní Islam. Ma farratna fil kitabi min shay. Ọlọ́run ní kò sí nǹkan náà tẹ wàá nù kí tẹ̀ rí. Kí ló wá fọ́ wa lójú nísìn tàfi wá ń tẹ̀lé ìlànà yìí? Ǹjẹ́ sí pé ànábì nǹkan ti tú àṣírí ẹ̀ fún wa ti pẹ́ pé a máa tẹ̀lé? Ṣé ihun tó sọ ń fi ń kàn wá nípa àbí ń jẹ wá nípa pé kí ni ẹ tẹ̀lé wọn ni, àbí fi ń tú àṣírí fún wa? Jama, ẹ wá gbogbo ayé lónìí, gbogbo ohun tí mùsùlùmí ṣe pátá, wọ́n ní pé náà àwọn European àbí kinní kankan, àwọn ló fi mọ̀ nípa kinní báyìí jù, àwọn la gbọ́dọ̀ tẹ̀lé àwọn kinní kankan. Tó bá ṣe bẹ́ẹ̀ náà kọ́ lọ́mọ. Gbogbo àwọn kinní báyìí pátá, ọmọ Islam ó gbajúmọ̀ lára pátá pátá pátá. Kọ́lọ́n kó ṣàmọ́nà ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó tún wa ṣe. Islam ti bàjẹ́ o, ó ti dàrú débi ń pé tó bá rí mùsùlùmí kan lónìí tó dúró sàn ní súnà tí Ànábì, àwọn ẹ̀kọ́ máa ní rí àjòjì pé irúfẹ́ èèyàn lè báwo ló ṣe wà yìí, ẹ̀sùn làwọn ní ìsìn ló mọ̀ ṣe wà. Ọ̀làjú àwọn ìta wíyì ńkọ́, ó bò lójúmọ́lẹ̀, kò jẹ́ kó ríran bí kíni èyí táwọn ẹnìkan ṣe tán ló sàn ní Islam kọ́ òun lọ́nà bílábí kọ́ ṣe wọn. Ẹ wọ̀rọ̀ kákọ́ gbé níbi ọ̀rọ̀ pa fẹ́ ṣe mariage, a fẹ́ so igi. Báwo ti yẹ ká so igi jọmọ́? Báwo ni ìmúra mùsùlùmí ó yẹ kó rí nígbà tó fẹ́ so igi? Ìmúra tá a mú lẹ́nì, àwọn tá la fi ń kọ́ṣe. Ìbéèrè ni o níbi ọ̀rọ̀ igi wa tá a fẹ́ sọ. Ìmúra tá a mú lẹ́nì débi ń pọ́ mọ́ mùsùlùmí fẹ́ so igi, yóò wá wọ aṣọ níjọ́ igi, aṣọ tí ò lè wọ̀ jáde mọ́ láyé àti láyé yóò wọ̀ níjọ́ igi. Yóò tó gbogbo irun eré ẹ̀ yóò ṣe síta, yóò wá gbé asẹ́ kan sérí, yóò wá fi kan fi bojú. Inna lillahi wa inna ilayhi raji'un. Ṣé ìmúra Islam nìyẹn? Ṣé bẹ́ẹ̀ mùsùlùmí ká múra bó ṣe wà ní Qur'an ní àti ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam? Jama, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ká rántí ọjọ́ àlùkìyàmà. Wàláhì, tá a bá kú, wọn lè bá wa lọ, àmọ́ ohun tá a fi kọ́ṣe wọn yóò bá wa lọ. Á sì ṣírò lérí ẹ̀. Ìhun tó bá tọ́ sí wa, Ọlọ́run fún wa. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Tó bá rí lọ́bọ̀rà èyí tó wọ̀ yóò dáa, wọ hijab, ó ní wọ́n kọ́ mọ́ papọ̀ tí mọ̀ lára o, action tó ń kọ́ mọ́ parẹ́ mọ́ lára o. Ọ̀lẹ́bi ìwọ̀n tán kó sínú agbárí fún ẹ tán gbìn síbẹ̀ tójú kó sínú ẹ̀mí ẹ̀ kọ́ òun ní tiẹ̀ lọ. Màá gbọ́ kí ni o ti ń kọ́ṣe wọn. Káwọn bí ń pé ǹjọ́ dá ní Islam pé kíyàn fẹ́ yàwó méjì, yàwó mẹ́ta, yàwó mẹ́rin? Mo mọ̀ pé táyà kan máa ń gbọ́ mi nílé lọ́wọ́lọ́wọ́ báyìí sẹ́, wọ́n mọ̀ yí mi pé kí náà sọ. Wọ́n ti fẹ́ràn obìnrin jù. Wọ́n fẹ́ràn obìnrin. Ṣé kò sínú Islam pé kíyàn fẹ́ràn obìnrin tójú obìnrin ẹ̀tọ́ èèyàn? Kò sínú Islam. Ọlọ́run sọ̀rọ̀ obìnrin bẹ́ẹ̀ ni. Ọpọlọ wa wọ́n fọ́ mọ́ kó lè méjì ni ìyàwó méjì, ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́rin, wọ́n fọ́ mọ́ complete. Lẹ́ni tí ń lọ bí ń pé àwọn fẹ́ fi ìyà fi jẹ àwọn obìnrin, ṣùgbọ́n àwọn obìnrin ò gbọ́ yé o. Wọ́n jẹ́ kó yá àwọn obìnrin tó ti wà níbi kí ni tó má lọ gbé wá yóò jẹ́ kú, àwọn mẹ́ ò ní gbádùn, àwọn mẹ́ ò ní ṣe kinní kan, wọ́n náà ní gbádùn ayé ẹ̀ mẹ́fọ̀ gbádùn òní sí. Wọ́n gbé débẹ̀. Àwọn agbésọ́kàn ọkùnrin gan bí kí ni ìdààmú ni o, tó bá lọ dán o. Àwọn agbé mi wà bí kí ni èdè Islam gbé wá yẹn sẹ́ ẹgbẹ́sẹ̀gbẹ́. Mariage civil òun lẹ́ka máa ṣe nísìn. Wọ́n á kó àǹfààní sábẹ́, láǹfààní tí ó tàn tí ìyá rẹ̀ ò ní tán. Me, my wife, jẹ́ ìwọ nìkan ni ò nífẹ̀ẹ́ sí. Ṣóhun nìkan ni lóòótọ́? Àwọn ọmọ ti gbòòrò ńkọ́? Bí ó ṣàlàyé fún ìyàwó ẹ̀, ọ̀pọ̀ nu yín tẹ́ ń bímọ síta o, ó ń pọ̀ nu yín tẹ́ ń fẹ́ yàwó síta o, tó já sí pé inú aburú ẹ̀ láyé àti sọ pé tó bá ti lè ṣe mariage civil, gbogbo ohun tó bá ní wọ́n pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ ẹnìkan lẹ́ni. Ìjọ tó bá tẹ́ bá fẹ́ yà, ẹ pín dọ́gbadọ́gba. Ọkùnrin mi ti gbọ́n, Wọ́n ti gbọ́n. Gbígbé bá fẹ́ yàwó mi ńkọ́, gbígbọ́n náà tó wà kọjá. Bá fẹ́ yàwó mi, ìyàwó náà ìjọba ò ní reconnect, kò ní mọ̀. Yóò wá fẹ́ yàwó yẹn síta, yóò máa wá ṣe nǹkan sí ọ̀dọ̀ ìyàwó yẹn níta rẹpẹtẹ, àwọn àkàyèmọ́yé ilẹ̀ àkàyèmọ́yé nǹkan ṣe sọ̀rọ̀ ọ̀dọ̀. Jama, Ọlọ́run kó ló tẹnu kọ̀ọ̀kan wa. Ọlọ́run ní fárẹ̀ o, mọ̀ kí kiri wa kó pé ọ̀rọ̀ ànábì ká gbọ́yé, ká lò ó, ká ríran, ká lè bá àmọ́ tó yẹ ká ṣe ní ìgbésí ayé wa. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wọ́n tún bọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, ọpẹ́ ni fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Àtọ̀rọ̀ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì olùṣàlàyé ọ̀nà fúnni, olùsọ fúnni pé báyìí ló ti yẹ ká ṣe, kò yẹ ká ṣe báyìí, báyìí lá ṣe rè táfi rí ọ̀nà gbà. Kọ́lọ́hún kó dúró tẹ̀lé kọ̀ọ̀kan wa. Bí tí a dé fúnra wa, òun náà lọ̀rọ̀ mariage civil. Wọ́n gbé kalẹ̀ tán lẹ́yìn tí wọ́n fi pa ohun tí Quran tó sọ. Ntí a lè fẹ́ yàwó méjì, a lè fẹ́ mẹ́ta, a lè fẹ́ mẹ́rin. Tó bá rí pé o ò lè ṣe déédéé, kúrò lé ọ̀kan. Ṣe níbi tó bá rí pé o ò lè ṣe déédéé lórí ọ̀kan náà sẹ́, àyà ìwọ̀n mú dání. Mathna wa thulatha wa ruba. Àìṣedéédéé náà bọ́lá jókòó sí gan. Náà wọ́n jẹ́ kó yẹ pé àìṣedéédéé náà ní pé kí n tó bá lọ fẹ́ ìyàwó kan wá, ara ó ní ìyàwó tó wà nílé àtiwọ́n náà gan lára. Ṣùgbọ́n lè máa ṣìnà káàkiri ta. Ó bá ẹgbẹ́ ìyá ẹ̀ sùn, ẹgbẹ́ ọmọ ẹ̀ ó bá sùn, ẹgbẹ́ àbúrò ẹ̀ ó bá sùn, ẹgbẹ́ àwọn ọ̀rẹ́ ń ta ó bá wọn náà sùn. Lẹ́yìn tí fi ń sọ pé òun wá wàhálà fún ìyàwó ilé, ṣùgbọ́n kọ́ òun kìrìyè wàhálà fún ìgbésí ayé ẹ̀ láyé ní kọ̀kọ̀ sáré gbangba kíyámà. Ohun tó ń dálẹ̀ fún rẹ̀ ni ọba mọ̀ lọ́mọ bẹ́ẹ̀ látòní lọ. Nítorí pé ẹni tó pòfin Ọlọ́run bá tì tó wá mófin èṣù dání, bí tó fẹ́ tán sí nìyẹn. Tí àwọn ibi tán gbé gbèsè ayé wa dé, kí ló fà á? Àtẹ̀lé wọn ni o, bí kìíní yìí ni o. Ẹ wá, ṣé ẹ ń rò pé àti jèrè lọ́dọ̀ Ọlọ́run yóò bá ìrọ̀rùn lọ ni? Ẹ̀hẹ́ o. Ṣẹlẹ̀ táwọn adálẹ̀ ẹsẹ̀ wàhálà tí ń bẹ nínú ẹ̀ tún lágbára ju ohun tẹ́ ń sá fún lọ. Tó bá yìí lára Ọlọ́run, ó farabalẹ̀ ní ọ̀rọ̀ ọ̀run kíkí ò rọrùn. Ẹ̀hẹ́ o. Wọ́n fẹ́ kírun kọ́ Ọlọ́run gbà, ó farabalẹ̀ ní lẹ́yìn kọ̀ọ̀kan ló fi kì. Ó fẹ́ yọ zàká, òun náà rọrùn, ó farabalẹ̀ ní. Fẹ́ jẹ jihad kò rọrùn, ó farabalẹ̀ ní. Bẹ́ẹ̀ náà ni ká fẹ́ yàwó gbọ́n méjì mẹ́ta, òun náà rọrùn, ó farabalẹ̀ ní. Ó wọnú súnà ti ànábì tààrà, Alukur'an ó wọnú ẹ̀ tààrà, ó kẹ́kọ̀ọ́ ẹ̀. Ìwà sọ ń sọ pàgá yìí táwọn ọ̀dọ́ ń ṣe o. Ẹlòmíín wà kò lágbára ìyàwó ọyọ kan níbi pé báwo ṣe tó tàbí tètò lé tá ń fi àwọn lọ́kàn balẹ̀, wọ́n fẹ́ lọ mú ìyàwó kejì, fẹ́ lọ mú ìyàwó kẹta, wọ́n fẹ́ lọ mú ìyàwó kẹrin. Wọ́n á ní súnà ti ànábì wa Muhammad. Èyí o, ànábì ọkọ yẹn pàgá yìí o, kọ̀kọ́ yẹn ní rádaràda wọ́nàwọ́nà o. Èhé o, ọkọ yẹn létò bí Islam ṣe gbé wa, ọkọ yẹn létò pé báyìí ni kẹ́ ṣe, báyìí ni kẹ́ ṣe, báyìí ni kẹ́ má ṣe. Àmọ́ wá gbéyàwó àkọ́kọ́ sílé, ọ̀ tẹ̀mọ́ gbéyàwó àmẹ́ dépò owó oúnjẹ, dépò ọ̀rọ̀ rẹ kò sí lẹ́nu ẹ̀. Ọdún ọ̀gbẹ́lẹ̀ kejì wá, òun náà máa tẹ̀lé òun náà ní ẹ̀kẹta wá tẹ̀lé bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí Islam ń sọ ní pé kí ni ẹ fètò sí, má ní obìnrin lára, má jẹ níyà, má sọ̀rọ̀ burúkú sí. Ẹ̀rí gbogbo yìí táwọn ẹni tá a wí yìí báyìí tí wọ́n ń gbé kalẹ̀ sẹ́, wọ́n á gbé kalẹ̀ nítorí nǹkan méjì kọ́. Àwa tá a jẹ́ mùsùlùmí la ní, wọ́n gbà á lọ́dọ̀ wa, àwọn wa ń lò lérí ìyàwó ọyọ kan láti fi kọ́ni tiwa kó mi tọ́lọ́wọ́n ní kí ká ṣe jama. Ẹ ká ṣe làákàyè ń bẹ̀. Ǹjẹ́ mariage civil, àyà mathna Wa thulatha wa ruba'a. Ó parẹ́ ní Al-Qur'an. Òfin eléyẹn ó gbé kó, ó wá gbé òfin mi kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe pátá ní mùsùlùmí, ẹ̀ lọ́tún bá síwájú Ọlọ́run. Ẹ̀ lọ́ kankan. Tó bá ọba ti ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ pín sí kọ̀rọ̀ kó sòótọ́ fún pé wá, tó bá fẹ́ kó nífẹ̀ẹ́ mi lóòótọ́, èyí tá a ṣe yìí ò dáa, ẹ̀yà kàbẹ́ sí koté. Ọ̀yá civil ń jẹ́ kó yé wa pé kí ni à ń dábàá yìí mọ kọ̀kọ̀ tẹ́nìkan kan ò mọ̀ ẹ̀fọ́ lọ́hùn. Mọ ọkọ̀ báwo? Ọ̀ ń jẹ́ kó yé wa pé ìyàwó ọ̀yọ̀ kan Ọlọ́run kọ fún ẹ láyé. Ṣé wọ́n ní máa ń pa ẹ̀ ni? Ló fi amóbìnrin ṣàdéhùn pé wọ́n nìkan ni. Ẹ̀sìn mọ̀ yá civil lè rí ẹ̀. Ọlọ́run ló mọ iye obìnrin tẹ́nì kọ̀ọ̀kan fẹ́ láyé o, ó ti wà lákọọ́lẹ̀. Kì ní ẹ̀ ká ṣe kí ni? Ká lọ pa síbẹ̀. Ká kàn ṣe ohun tó yẹ ká ṣe kò ní. Ká dà níyàn tó yẹ ká dà ládàá bẹ̀ kó má bàa fò wá dá. Ìhun tó bá yẹ ká ṣe sí kí obìnrin ká ṣe ní òdiwọ̀n agbára wa. Kọ́lọ́n kúrú tẹ̀lé kọ̀ọ̀kan wa nínú àwọn ọ̀nà tá ń gbà fi tẹ̀lé wọn kọ́ ọ̀nà kan ní. Mariage náà tá à ń sùn jàmọ́. Nígbà tí gbére nígbà tá a bá ń ṣe mariage, ká gba fọ̀nfà kọ́ máa kúrò tẹ̀lé wálé gbọ́dọ̀ lẹ́yìn wọn. Ìpìlẹ̀ ọ̀sọ̀rọ̀ tí wọn. Àwọn ta ló dálẹ̀? Àwọn yẹn yí báyìí náà. Àwọn ń kọ́ṣe wọn àtẹ̀lé wọn lẹ́yìn. Ká pe léré ọwọ́ àánú ṣètò wa mùsùlùmí là. Àwọn ta ló dálẹ̀? Àwọn náà ni. Nípa tẹ̀lé wọn ọ̀kan nìyẹn nínú ẹ̀. Àwa tẹ̀lé wọn títí fi débi ọdún tí wọ́n dálẹ̀ fúnra wọn ọdún ni. Ọdún tí wọ́n dálẹ̀ tó jẹ́ ọdún tó bá ìlànà wọn lọ, àti tẹ̀lé wọn lọ. Jama, afọ́jú o, ó sì yẹ ká ríran. Ó yẹ ká mọ̀ pé gbogbo ohun tá à ń ṣe láyé pátá ó wà lákọọ́lẹ̀. Díjọ́ tí wọ́n ṣe hàn pé lágbájá ọmọ lágbájá ó ti dé, gbogbo ohun tó ṣe láyé pátá òun ni. Bá ti ní kó ṣe bẹ́ẹ̀ kọ́ ló ṣe, ó tẹ̀lé àwọn ẹni tó yẹ kí ó tẹ̀lé. Bó ṣe tẹ̀lé wọn, á ka ẹ̀kún wọn. Àwa mùsùlùmí, ẹ dákun tó tọ́lọ́run. Ọdún mélòó la ní tẹ́lẹ̀ lọ́dún ní Islam? Ọdún tá a ní ojú méjì lọ ni mọ́. Ẹ̀kẹta ní kíni? Ọjọ́ Jímọ̀. Ọdún tá a ní nìyẹn. Níbi ìmọ̀ tẹ̀lé àwọn èèyàn yìí báyìí kọ́, àfọdún ìparí ọdún àfi tẹ̀lé. Ẹ̀sìn tí wọ́n ní o. Lẹ́fì máa rí àwọn nǹkan oríṣiríṣi tó gbẹ́sìn wọn lọ níjọ́ náà, wọ́n ṣe máa ṣe nǹkan wọn. Wọ́n lọ etí òkun, wọ́n lọ ṣọ́ọ̀ṣì, wọ́n lọ, wọ́n lọ. Tó bá fẹ́ ṣe ọmọ ìyá mi nínú Islam, tó bá fẹ́ ṣe ọ fẹ́ pé, tó bá ṣe nǹkan má ṣe nǹkan àṣepé ni. Bá ṣe ń lo etí òkun yẹn, ó bá wọn lọ etí òkun, ó sì wẹ̀wù bẹ́ẹ̀. Bá ṣe ń lọ ṣọ́ọ̀ṣì, ó bá wọn lọ ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀, ó sì wẹ̀wù bẹ́ẹ̀. Ọjọ́ ọdún náà gangan kọ́, ẹ̀ tó wá padà pàdé papọ̀, ẹ̀ tó gbà ṣe papọ̀ bẹ́ẹ̀. Á mọ̀ pé nínú wọn ló wà. Ànábì ní man tashabbaha bi qawmin fahuwa minhum. Gbogbo ẹnikẹ́ni tó bá fi nǹkan kan fi jọ ìjọ kan láyé, inú wọn ló gbé wà o. Torí ó nífẹ̀ẹ́ sí tẹ̀lé wọn. Ìhun tá a bá nífẹ̀ẹ́ sí là máa ń ṣe. Ṣùgbọ́n èyí tá a bá nífẹ̀ẹ́ sí, kò sí bó ti wù kán jẹ ní pàtó, bó bá ṣe náà gan, ó ṣe é pọ̀ ní ìkórìíra ni. Kò ní dùn mọ́ ẹ̀. Ṣùgbọ́n tàlẹ́ gbọ́dún náà lé lónìí jù. Kí ló sún wa débẹ̀? Tashabbuhu bi haula. Ìmọ̀ kọ́ṣe àwọn èèyàn yìí, ìmọ̀ tẹ̀lé wọn tánàbí sọ náà ní gẹ̀rẹ́gẹ̀rẹ́, òun ló sún wa débẹ̀. Wọ́n tó sún wa débẹ̀ náà, yàmà. Ẹ̀sìn náà lọ́wọ́. Ṣé wàá yẹ ká máa ṣe ẹ̀sìn wọn? Èní kò kórìíra wọn pé kò máa ṣòro fún wọn àbí nǹkan mọ̀ ń bọ̀ abẹ́ o. Mọ̀ ń bọ̀ abẹ́. Bí ẹ kò ṣe ẹ̀sìn wọn, ẹ wá. Tábà ń bẹ láyé, gbogbo ohun tí wọn bá ṣe láyé sẹ́, yẹn máa fi làákàyè sí. Tábà ń bẹ láyé, gbogbo ohun tí wọn bá ṣe láyé, yẹn máa ń lo làákàyè yẹn síbi pé kí ni ohun tí Ọlọ́run bá sọ nípa nǹkan báyìí, kí ni ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ nípa nǹkan báyìí kó tó ṣe. Sórí kìíní yẹn sẹ́, ìrọ̀rùn yóò mọ̀ bá dé fún ẹ.
Ń jásí pé nǹkan mẹ́ta ló wà nílẹ̀ nísìn. Làákàyè ẹ̀ àkọ́kọ́, lílo làákàyè náà nínú kíkọ́ Al-Qur'an àti mímọ̀ rẹ̀ nípa kan tí ń sọ àti lílo rẹ̀. Lílo làákàyè náà ẹlẹ́kẹta ni ẹ̀hún síbi ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀rí tó fi ríran tààrà gbé ẹ wá bó ṣe yẹ kí n ṣayé mi nì. Dábàá sọ pé ẹ̀sìn ẹ̀sìn ní ibi ẹ̀sìn kò sí mọ̀yàmọ̀yà ń pé kí nìkan he o, ẹ̀sìn mi ní báyìí ni ẹ̀sìn mi fi kọ́ mi, ń gbọ́dọ̀ kọjá àlà mi bí nǹkan báyìí báyìí báyìí, kọ́rọ̀ ànábì ń bá ṣe mi lórí. Ń jásí pé tí n bá ń tẹ̀lé wọn bẹ́ẹ̀, aburú tó fẹ́ ṣe àwọn èèyàn yìí báyìí yóò padà ṣèwọ́n náà láyé ní kọ̀kọ́ sáré bàbá kìyàmà. Ìtumọ̀ ń pé tó bá wọnú kòtò egbin, kòtò ehun tí ń ṣàyàn jẹ, ó bá wọn wọ òun nìyẹn. Lópin gbàgbá tí ń tẹ̀lé wọn kọ́, gbogbo aburú tí bá ń ṣẹlẹ̀ sí wọn núgbèsè ayé wọn níbi ìbínú Ọlọ́run Ọba yóò máa ṣẹlẹ̀ sí wọn náà pàápàá. Ìhun tí àánú fẹ́ jẹ́ kó yí wa bẹ́ẹ̀ nìyẹn. Ànábì ibi tí ń lọ pẹ̀lú wa òun nìyẹn. Ìjà ànábì nǹkan ẹni kó fẹ́ràn àwọn ìjọ ẹ̀, kó fẹ́ràn àwọn ìjọ ẹ̀ gan. Ìjọba làákà yìí mú káwá sọ pé kí ni ìyẹn kọ́ sí yàn títí fi dé pé ọmọ ń bá yẹ sùn títí àlọ́ fi ṣàpèjúwe ni òjúwe tó burú, ẹ̀rí tó burú ń pé èèyàn gbọ́dọ̀ súnmọ́ kárí gbọ́mọ èèyàn ọpọlọ ẹ̀ padà ó dànù, wọ́n bá yẹ sùn ló títí ní tó táyé wọ́n dábàá ṣe àwọn náà ṣe àfàìṣe wọn ní kí ni àní ṣe tó ní bá fẹ́ ṣe wọ́n ṣe wọ́n pàtàkì pé tí wọ́n bá lé wọ́n mọ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan pé nǹkan sẹ́ẹ̀fù kan ní tẹ̀bí yẹ ni òun ló tún ṣe é ṣe láti ṣe ṣèlú báwọn náà ti ṣe nǹkan kan, ó tún rí gu lára yẹ ju ìyàwó ẹ lọ kíní láwọn nǹkan tí wọ́n lè sọ tó fi gbé ọpọlọ ẹ padà wá. Ń já sí pé ogun ọpọlọ náà ń bá wa jà báyìí. Wọ́n ṣe gbọ́ ọpọlọ ẹ padà wá tó sọ di kí ni ọpọlọ tó wà lábẹ́ bàtà tó ní ìgbèrí ẹ̀ tí ò ní ṣiṣẹ́ mọ́, bẹ́ẹ̀ ni wọ́n sún wa lọ. Kọ́lọ́n kó ṣàmàlà ẹnì kọ̀ọ̀kan wa bí tá a bọ́rọ̀ ọ̀rọ̀ ara wa dé òun nìyẹn o. Kí wàá ní ọ̀nà àbáyọ báyìí nísìnyí? Àti kó sínú ẹ̀, àti kó sínú ẹ̀. Kí ni ọ̀nà àbáyọ báyìí? Àkọ́kọ́ ìbéèrè mi lọ́nà àbáyọ náà ni pé, ọmọ ìyá mi ní Islam, dájúdájú àwọn ẹni tó ń tẹ̀lé yìí, ihun tó fi ń tàn wá ni pé ìmọ̀, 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 mímọ̀ ló sún wọn débẹ̀. Tó àná ti gbọ́lá fún wọn. Ànábì ò ní mọ̀mọ́, Abubakar, Umar wọn ní mọ̀mọ́, àti gbọ́lá fún wọn. Bẹ́ẹ̀ ni pé kí ni wọ́n mọ̀, wọ́n ní mọ̀, wọ́n lọ́làjú. Ànábì ò lọ́làjú yá bá kúlẹ̀ wọn bẹ́ẹ̀ bí ẹ ń béèrè kan. Àwọn tá ń tẹ̀lé yìí, àwọn ló ní mọ̀ ní àbí Ọlọ́run tó dá wọn tó dá mímọ̀? Ìbéèrè ni o. Ń gbèsè ẹ lè dàrú mọ́ ẹ lójú àbí kò fèsì náà pòun gbọ́ Ọlọ́run ọba ni. Ó yẹ kó fi èrò ẹ tẹ̀lé tí ò sí èméjì inú ẹ̀ láyé àti láyé pé kí ni wa fawqa kulli dhi ilmin alim. Bó ṣe wù kíyàn nímọ̀ tó láyé, kọ́mọ math tó, kọ́mọ physics tó, kọ́mọ Qur'an tó, fawqa kulli dhi ilmin alim. Ọlọ́run ní kíni ló borí gbogbo pátápátá níbi ọ̀rọ̀ ìmọ̀. Kò sẹ́ni tó nímọ̀ tó Ọlọ́run bá. Nínú àyà mi, Ọlọ́run béèrè ń béèrè ìbéèrè ń pé ẹ ẹ mọ̀ kankan. Ọlọ́run ní antum a'lamu amillah. Gbà mọ̀ ń sọ̀rọ̀ ẹ̀fẹ́ lẹ́fẹ́ sọ̀rọ̀ asọ̀rọ̀ làjú ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ làjú, ẹ̀yin lẹ́mọ̀ ní àbí mi Ọlọ́run? Ìbéèrè tí ò ṣeé sì fún àfi kó dákẹ́. Bàbá tó wá nímọ̀ yìí báyìí, òun ló fẹ́ tọ́ àṣírí kan fún wa nísìn. Àṣírí àkọ́kọ́ máa gbọ́ ọmọ ìyá mi ní Islam. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń pé walan tarda anka al-yahudu wala nasara hatta tattabi'a millatahum. Ọlọ́run ní kò ní yọ́nú sí ẹ láyé àti láyé ń gbé kí inú ẹ̀ kó dùn sí ẹ lórí ìlànà tí wọ́n wà lérí ẹ̀. Ta ni? Yahudi àti Nasara. Àwọn méjèèjì wọn lè yọ́nú sí ẹ láyé àti láyé, ìwọ mùsùlùmí. Ìgbà wọn náà yọ́nú sí ẹ? Hatta tattabi'a millatahum, títí ó fi tẹ̀lé ìlànà wọn, ihun tán wà lérí ẹ̀ tó fi gbẹ́sẹ̀ lérí ẹ̀. Ǹjẹ́ ọba ṣe é tó kí aleluya báyìí, yọ́nà ló ṣe kí ní wọ́n gba tiẹ̀ wọlé, wọ́n yọ́nú sí ẹ.
Ǹjẹ́ ọba yọnu tó tẹ̀lé lànà wọn pé kí ni à èmi náà máa ṣe mísà bí ẹ̀yin náà, ìmọ̀ kígbe Ọlọ́run mẹ́ta lọ́kan, ìmọ̀ kígbe lórúkọ Jésù, lórúkọ ẹ̀jẹ̀ Jésù, lórúkọ omi ara Jésù. Ǹjẹ́ ọba sọ níjọ́ náà ni wọ́n tó yọnu sí ẹ pé kí ni ó dára tàwọn. Níjọ́ náà ṣe kí ni wọ́n yẹ Ọlọ́run tó àṣírí fún wa ni o. Tó bá wò ètò gbèsè ayé ẹ̀ pátá, wọn náà bó ṣe lọ, bó ṣe ń lọ, bó ṣe Ọlọ́run purọ́ ni àbọ̀lọ́ sòótọ́. Ọlọ́run wọn yọ́nú sí ẹ láyé àti láyé tí tó fi tẹ̀lé ìlànà wọn. Ìlànà wo wá ní ìlànà wọn? Ṣé ìlànà tí Ọlọ́run bá tó là kalẹ̀ ní àbí ìlànà èṣù? Níbo la ti gbé rí wípé ká ṣe chrétien, ká ṣe mísà, ká lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ sàmìdí pẹ̀lú dimanche, kí a máa rinṣẹ̀ lásán káàkiri, ká máa lọ sí etí òkun ní ọjọ́ 25 àbẹ́gọ́ tí wọ́n máa ń lọ náà, ká ní à ń lọ sin kankan bẹ́ẹ̀ bó láti gbé rí? Kò sí lọ́dọ̀ wọn. Ìlànà èṣù tó bá fi dára tó fi di ẹni wọn kán yọnu sí ẹsẹ̀ tí ó fi tẹ̀lé wọn débẹ̀. Àhán, wọ́n ẹ̀ṣọ́ àdúgbò eléyìí báyìí he o, ọmọ dáadáa ni, ó gbọ́ ayé yé, ọmọ ohun tó ń pè láyé. Ọlọ́run ní tó àṣírí o. Ọlọ́run wa ní gbá ọmọ ìyá mi, qul inna hudallahi huwal huda. Ọlọ́run wa ní ọ̀nà àmì mi Ọlọ́run ọba nìkan ni ọ̀nà àmà. Èèwọ̀ wa ní ọ̀nà àmà Ọlọ́run ọba náà ní Islam sàn án, èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó mú wa fàdúrí kátẹ́lẹ̀ òun nìkan. Tani sọ̀rọ̀? Ọlọ́run bọ̀ àlekẹ́ ọ̀la ní sọ̀rọ̀. Jẹ́ ká tẹ̀lé àbí kò yẹ ká tẹ̀lé? Ọ̀ràn yẹn gbọ́dọ̀ tẹ̀lé tó bá fi oríire fún rẹ̀ láyé tó kọ́ sáré wọn kíá. Lẹ́yìn tó bá ti bá wọn ṣọdún yìí báyìí, wọn nígbà tiẹ̀ wọlé. Kàdó tó ń bẹ̀ wá gba kàdó náà, wọn nígbà tiẹ̀ wọlé títí ó fi gbà bá gbà hẹ́ẹ̀. Tó bá kọ̀ gbogbo ẹyin bí tó kọ̀ fún wọn, gbogbo lè rò àwọn lè báyìí yẹn báwọn ni wọn àwọn terrorist làwọn lè terrorist lọ́wọ́ àwọn terrorist kan sí mẹ́. Èyí fẹ́ gbà, fẹ́ gbà, èyí fẹ́ ṣọdún, ṣe kí ni? Èyí fẹ́ ṣọdún, ìfẹ́ ṣe kí ni? Ìfẹ́ ṣọdún simple. Tó bá sọ ọ́ rí pé kí ni ojú wọn lè rorò. Àmọ́ mùsùlùmí gbọ́dọ̀ mẹ̀sìn ẹlẹ́sìn pé ẹ̀sìn mi ọ̀kan kan báyìí, ẹ̀sìn mi fẹ́ nǹkan báyìí. Wọ́n á parí ẹgbẹ́ náà tí ọdún ìparí ọdún kàkà ẹ̀ẹ́dẹ̀ tó àṣẹ ọdún ìfẹ́ òde bí náà ni ó jẹ mọ́ kí ni ìbéèrè òun náà ni o, àmọ́ kí ló jẹ mọ́? Ìlànà titi yín nàbí ìlànà titi tèmi? Ìbéèrè ni tó mú ìsinsìn gbé kí ni ìlànà titi wá ni. Wọ́n bá fẹ́ sòtọ́ nìyẹn o. Ìwọ́n fẹ́ parí pé ìlànà gbogbo wa ni wá, ìlànà tiwa kọ́ akọ́lẹ̀ ṣàfilélẹ̀ ẹ̀yìn ni. Ọ̀rọ̀ kó ìlànà nìkan tó wà lẹ́yìn o. Ọ̀rọ̀ ń gbé kí ni mo fẹ́ ṣẹ̀sìn lọ́jèrè ẹ̀sìn ní gbàgbà kìí àmọ́ náà nìkan tó wà lẹ́yìn. Ẹni jẹ́ àyà àkọ́kọ́ tọ́lọ́run fi tú àṣírí wọn fún wa. Ọlọ́run sọ pé àwọn èèyàn yìí báyìí, wọ́n máa rin ọ̀nà bá ṣe yẹ̀yìn kó lè rí Islam. Tágbára bẹ́ẹ̀ bá wà fún wọn. Wọ́n mùsùlùmí kò dúró gírí ní pẹ́sì tó ní kí ni ẹ̀sìn tó kí ni ẹ̀sìn tó ní kí ni ẹ̀sìn tí tó ń gbọ́dọ̀ ṣe làákàyè níbi ẹ̀sìn tó ń lẹ́yìn tí ń wọ́n alikiyama ránṣẹ́, alikiyama ránṣẹ́, ìjọ kan yìí kú, ìjọ kan yìí kú, ìjọ kan kú. Máa rántí ọmọ yàrá Islam. Tó bá rántí, nǹkan ṣe ẹ́ o, nǹkan ṣe ẹ́ o, nǹkan ṣe ẹ́, kí nǹkan má bàa ṣe ẹ́ láti sọ gbélé báyìí. Ọlọ́run tó tó àṣírí nínú àyà mi tọ́lọ́run fi ń pè wá sí àkíyèsí gbé tá a bá ń bẹ láyé, a máa ń fi làákàyè fi ṣe ni, a sì máa ń fi làákàyè fi rìn ní. Mùsùlùmí ìṣẹ̀mí bẹ́ẹ̀, ìṣẹ̀mí bẹ́ẹ̀ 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 kùn bí mo kàn wà láyé náà, bá ṣe ń ṣe ni mò ń ṣe, jẹ́ bá ṣe ń ṣe ńkọ́, ìjó dáa láà ọ̀fẹ́ wọlé yẹn mọ́.
Ọlọ́run wá sọ fún ànábì nínú àyà mi pé ní ittabi'u ma unzila ilaykum min rabbikum. Ọlọ́run ní ohun tẹ́mi Ọlọ́run bá tí mo sọ kalẹ̀ fún yín tí ànábì mú wá, òun ní kẹ́ tẹ̀lé o. Wala tattabi'u min dunihi awliya. Ẹ má ṣe tẹ̀lé àwọn ẹlòmíì mọ́ lẹ́yìn èmi Ọlọ́run ọba àti ohun tí mo sọ kalẹ̀ fún yín. Ọlọ́run ní qalilan ma tadhakkarun. Ọlọ́run díẹ̀ nu yín lẹ́ mọ́ ń gba wáàsí tẹ́ bá gbọ́. Má sí inú àwọn díẹ̀ náà, wà nú àwọn pípọ̀ tó gba wáàsí. Ń gbé kò yẹ kí n ṣe. Ó yẹ kí n mú ẹ̀sìn mi lẹ́sìn ni, ẹ̀mí Islam. Ó yẹ kí n mú lẹ́sìn. N bá ti mú lẹ́sìn, ọ̀rọ̀ ti bùṣe. Ní ìrísí mi, Ọlọ́run sì fẹ́ràn mi. Ọ̀dà. Ó rí pé tàwọn onítọ̀hún tó ń ṣe lápèjúwe, ṣé òun ṣe níṣe bí kán fẹ́ràn àbí kán kórè rẹ̀? Kán fẹ́ràn. Ká ní pé kí ni òní kankan lẹ́mìí kankan, ìwà akọ́lé lẹ́yìn. Káwọn fẹ́ràn ló dáa ní àbí kí ọba àlekí ọlá kó fẹ́ràn? Kọ́lọ́hún fẹ́ràn ló dáa o. Tó bá wá fẹ́ kọ́lọ́hún bá kó fẹ́ràn sẹ́, ọdún tí Ọlọ́run bá tó ṣàfilélẹ̀ fún wa òní kò ṣe, Ọlọ́run fẹ́ràn. Tó bá wá fẹ́ kọ́lọ́hún bá kó kórìíra ẹ̀, èyí tọ́lọ́run ọba ṣàfilélẹ̀ fún wa tí wọ́n dálẹ̀ yìí báyìí òun ni kò ṣe, Ọlọ́run kórìíra ẹ̀. Olùmọ̀ sọ fún mi kí ni a bá ṣe àtúbà ẹ̀ mọ́tánà yẹn mẹ́ tani gba túbà ṣé wọ́n Ọlọ́run bá ní? Àbọ̀jẹ̀ bóyá bá pé ńkọ́, ṣé wọ́n mọ̀ bóyá bá pé, ṣé wọ́n Ọlọ́run ní darí ọkàn, bó bá ṣe òun ní darí ọkàn. Wọ́n lè máa ṣe tútúbá náà kọ́lọ́run kan ní ó débi kan bẹ́ẹ̀, ọkàn náà yẹ kó ń bì kan yóò fi ní àlàfo búnú, Ọlọ́run fi ní gba túbà ẹ̀ kó lè bá jìyà náà, kọ́lọ́run kó ló lẹ́nu kọ̀ọ̀kan wa. Èyí ni jẹ́ ọ̀nà kan nípa àyà Qur'an tí ń ṣàlàyé fún wa méjì ni kì í ṣe ohun tí yẹ kí a ṣe. Hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní likulli inna likulli qawmin 'ida. Ó ní gbogbo ìjọ kọ̀ọ̀kan ló ní ọdún tí ẹ ti máa ń ṣe. Mùsùlùmí, Yahudi, Nasara, olóòṣà, eléégún, abọrẹ̀, abọ omi, abọ àrá, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ, gbogbo wọn pátápátá lọ́dún wọn tí wọ́n ṣe. Inna likulli qawmin 'ida. Ǹjẹ́ ìjọ kọ̀ọ̀kan ló lọ́dún ẹ̀ tí ń ṣe? Ànábì ní fahadha 'iduna. Èyí báyìí gangan ní ọdún títí wa. Ànábì kọ́ ẹ̀ ń kó ṣàlẹ́ṣà ọdún lọ́dún náà. Gbàtí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó dé lu Madina jọ́ kìíní àná, ó rí àwọn èèyàn kan tí wọ́n ń fijọ́ méjì fi yọ̀ tàbí ṣeré. Ànábì wa ní ọjọ́ méjì tẹ́ ń lù yẹn o, Ọlọ́run bá ti fi ọjọ́ méjì míì fi rọ́pò ẹ̀ fún yín. Òun náà ní ọjọ́ iléyá wọ́n lọ́jọ́ ọdún tá à ń gun ẹran. Ọjọ́ méjì tá a ní tá a fi ń ṣọdún títí wa mùsùlùmí òun nìyẹn. Ọjọ́ ẹlẹ́kẹta náà ní ọjọ́ Jímọ̀ tọ́lọ́run fáwọn èèyàn orúkọ làwọn Nasara tí wọn ò máa lò tàbí aṣọ àjọ ọjọ́ kínní samedi pẹ̀lú dimanche fúnra fi ń ṣe ìjọsìn. Ọlọ́run wá ṣa ìṣọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ṣe àṣà pẹ̀lú ọjọ́ náà pé kíni mo fẹ́ ìjọ ànábì lọ́jọ́ rí níjọ́jọ́ kẹta tá a ní láàrin ọdún tá a fi ṣe kíni tá a fi ṣọdún. Lẹ́yìn ẹ̀ dákun kílẹ̀ rí wa lórí ọdún ìbá ìta àfẹ́ṣe ẹni pé kò sẹ́ẹ̀rì kankan fún wa lọ́nà Qur'an. Bákan náà kò sí fún wa ní súnà tí Ànábì wa Muhammad. Èyí tó wá burú mbẹ, Ànábì ní òun páyà kan lẹ́wà ìjọ wọn ànábì lórí. Wọ́n ní inni akhafu alaykum al-a'immatal mudillin. Àwọn ìmáàmù tó jáwọn ẹni wájú tí wọ́n jẹ́ ní àánú tán máa nù yàn, ànábì ní òun páyà ìlú wa lórí gán. Àwọn ìmáàmù yìí báyìí kan, àwọn àfáà yìí ńkọ́, ahọ́n wọn dùn gán. Débi pé ohun tí ìṣẹ́yà Qur'an wọ́n tún fún ẹ, àdìsá ni wọ́n tún fún ẹ lérí bí kí ni ọdún náà kò sí kankan, ibi parí ọdún ni kìíní kankan. Kódà wọ́n máa kà lọ Qur'an fi gba ọlọ́dọ̀ àwọn yẹn, wọ́n kà fáwọn kìrìtì kan, wọ́n gbọ́ ọlọ́dọ̀ wọn. Kí ló ṣe yẹn? O nífẹ̀ẹ́ sẹ́sìn wọn ni o, o sì ń ràn wọ́n lọ lérí ẹ̀ ni o. Mọ́rùn ká ní Qur'an tó ń ka yóò ṣe láǹfààní, kódà yóò jẹ́ àwíjàre ilé ẹlú lálùkìyàmọ̀ ni. Káàká máa sọ pé àwọn àfáà kan wà tí wọ́n ṣe nǹkan kan, àwọn náà fẹ́ ṣe wọ́n ti ṣe ńlá irọ́ o. Ọ̀rọ̀ àfáà kan ló wà nílẹ̀ yìí o, ọ̀rọ̀ Ọlọ́run Ànábì wa Muhammad ni o. Ẹ̀rí pé látẹ̀ kan kò sí àyà kan tí mo kà tí ń tọ́ka sí pé ká ṣe nǹkan bẹ́ẹ̀.
Ọ̀dà tàbá wa ń dúpẹ́ pé ọdún náà parí lápèjúwe, ṣé ìdùnnú ló yẹ ká dunnú ni àbí ká kàn máa ronú pé wá ọjọ́ ọkú mi ń súnmọ́, mo ń súnmọ́ Ọlọ́run bá pípọ̀, ó yẹ kí n kún nínú iṣẹ́ olóore fi kún? Àwa àṣẹlẹ̀ yẹn, àwa ń kún nínú iṣẹ́ alábi, iṣẹ́ ẹbú là ń kún nínú ẹ̀. Torí pé kí yẹn yẹ sí ìyàn padà, iṣẹ́ burúkú gbáà ni, kò sọ́nà mẹ́. Ǹjẹ́ lábẹ́ bẹ́ẹ̀ ńkọ́, kì í ṣe ohun tó yẹ kí a ṣe. Ǹjẹ́ ànábì ó là á mọ́lẹ̀ gbé fàhádà ìdùnnà, èyí báyìí ńkọ́ òun gangan lọ́dún tí àwa ta jẹ́ mùsùlùmí, ìdùnnà, ọdún àwa mùsùlùmí. Ọdún tó ń kọ́ lé sábì ìdìnnà, kì í ṣe ọdún títí wa. Ihun tí ìbá ń ṣe tìyàn, ṣíyàn máa ń ṣe ni, ṣíyàn máa ń lo ni, ṣíyàn máa ń mú ni, ṣíyàn máa ń jẹ ni, ṣíyàn máa ń gun ni, láà mọ́dà o. Ǹjẹ́ tá a bá ṣe ńkọ́, dájúdájú a nífẹ̀ẹ́ sọ́dún wọn ni. Tá a bá sì nífẹ̀ẹ́ sọ́dún wọn, ó kúrò yẹ kó rí bẹ́ẹ̀. Yẹ ká kórìíra wọn, yẹ ká ṣàìdá sí wọn, yẹ ká bú wọn, yẹ ká yẹ̀yẹ́ wọn? Láà, Ìsìlámù ọ̀rọ̀ wọn ṣẹ́ bẹ́ẹ̀ o. Ìsìlámù ni kò ṣàpọ́nlé wọn, èèyàn ni wọn, èèyàn ni wọn náà. Gbìyànjú póríire tí ń bẹ pẹ̀lú tiẹ̀ kó fọ́n ká kó kàn wọn náà ló gbèsè ayé wọn. Ìhun tó yẹ kí ká ṣe ní Ìsìlámù yẹn bọ́lá kò ló tẹ̀lé kọ̀ọ̀kan wa. Èyí tá a sọ yìí báyìí nípa ọ̀rọ̀ ìtẹ̀lé àwọn tá a wí yìí báyìí ńkọ́, ìwọ̀nba díẹ̀ tá a wí ni ọ̀rọ̀ pọ̀ lábẹ́, ṣùgbọ́n ká dáàbò tó tọ́lọ́run bá ṣe gbọ́ yìí, ká gbọ́ lágbọ́ lò, lágbọ́ yé, lágbọ́ fi ṣe fáwọn ẹlòmíràn, kí á lè bá yàgò nínú aburú tí ń bẹ níbi ṣíṣe náà, kí á mú ẹ̀sìn wa lẹ́sìn, ká mọ Ọlọ́run lọ́lọ́run, ká mọ Ànábì wa Muhammad ní ànábì pé olùfini mọ̀nà wa ni. Kọ́lọ́ kò ló tẹ̀ nǹkan kan wájú báyìí lọ. Wa sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا